Tún kí wa pé àkóbójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí ọmọ Yorùbá bá ń bẹ, pé a kú àkókò bá lè dá fún ìran wa tí à ń jà fún, torí pé ìran wa là ń jà fún. Kọ́lọ́run Lédùmarè kó jẹ́ kí gbogbo wàhálà tá à ń ṣe kó má já sásán, gbogbo ìbéèrè wa kó bá wa mú sí, kó bá wa kó tètè dá wa lóhùn, torí pé bí nǹkan ṣe ń lọ nínú location 419 tó ń pè Nàìjíríà yẹn, tí a bá tètè gbéra bíi Concorde, ká gbéra ní kíákíá, a máa há sínú Nàìjíríà o. Àwọn jẹgúrújẹrá olóṣèlú, àwọn ò gbàdúrà pé kíran wa kó ní lọ síwájú o. Ṣe gbọ́ gbogbo jágbajàgba jógbojògbo tó ń sọ ní gbogbo tó wà nínú Nàìjíríà? Gbogbo wa la rí tí àwọn ọmọ Kánò ní northern part of Nigeria tó raise a flag nínú Nàìjíríà. Kò sẹ́ni kankan tí ọlọ́pàá lọ gbé, kò sẹ́ni kankan tí sójà lọ mú. Àmọ́ wọ́n ní wọ́n fẹ́ ṣe bill. Bill wo ló fẹ́ ṣe? Bill pé gbogbo ẹni tó bá ń pariwo self determination. Ẹ jẹ́ fún mi ní one minute, torí video is just for a very very limited period ni. A máa pàdé ní later tí bá délé tá a máa ṣe mọ́ program. So ìdí tá a dẹ̀ ṣe ń sọ fún àwọn ọmọ Yorùbá nìyẹn pé ṣé àwọn Haúsá ló ní Nàìjíríà ni? Torí pé ó dà ń pé òfin tó ń ṣẹlẹ̀ ní north kò mú àwọn ará north, òfin Nàìjíríà ò mú north, òfin Nàìjíríà kò mú northern people. Àwọn South West, àwa nìkan náà ni wọ́n lẹ̀dí mọ́. But èmi mọ̀ pé ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni àkúkú ní sí pẹ̀lú ìyá rẹ̀. Nígbà tásìkò bá tó, when the right time comes, everybody will stand up, stand up and ask for their right. Bí àṣà orin Bob Marley, ó ní "Stand up." Tí Bob Marley ní "Stand up, stand up, don't give up the fight, stand up, stand up, stand up for your right." Àwa náà máa dìde níjọ́ kan fún right wa. Gbogbo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà tọ́rí tọ́rò pé àwọn làwọn ní gbogbo wa and they have to control us. Wọ́n gbọ́dọ̀ dictate ní ta máa ṣe fún wa. When the time comes, àwa tí a ní ilẹ̀ yẹn gangan, I make a decision. Àwọn European countries, wọ́n ń sọ fáwọn àwọn criminal politicians bó ṣe lè deal pẹ̀lú gbogbo àwọn tó ń pè fún self-determination. Gbogbo wọn dẹ̀ ló mọ̀ pé self-determination kò ń ṣe crime in any part of the world. The same thing tá à ń pariwo làwọn ọmọ Scottish ń pariwo. Wọn ò ní kó lọ tì wọ́n mọ́lé, wọn ò ní kó wá san fine. The same thing tá à ń pariwo òun làwọn ọmọ Welsh náà ń pariwo, wọn ò ní kó tì wọ́n mọ́lé. The same thing tá à ń pariwo òun náà ní almost every part of the world fáwọn tó ń béèrè fún inalienable right. Wọ́n raise the flag Russia ní northern part of Nigeria láìpẹ́ yìí tí gbogbo wa rí. Kò ń ṣe pé akókẹ̀lẹ̀bẹ̀ sójú. Wọ́n ò ní kí DSS lọ wá wọn, wọn ò ní kí sójà lọ mú wọn. Kódà wọ́n tún hijack sójà, mọ́tò ọlọ́pàá, àwọn military vehicle. And yet all this kept on inside that contraction. Kò dẹ̀ sẹ́ni kankan tó ṣe nothing. Everybody keep quiet. Wá máa bẹ̀rẹ̀ sí lẹ̀dí mọ́ wa torí pé a ṣe ń ṣọmọlúàbí, ń béèrè fún right wa. But right yẹn, ẹnu iná la máa wọ́n wa yìí, òun la máa fi sọ right yẹn. Sọ jẹ́ kí n fi wá sílẹ̀. Later àpàdé I discuss furthermore. We will talk about a lot of other things. And as we continue to say, Yorùbá nation, bó wù wọ́n kó mú sójà síta, bó wù wọ́n kó náà máa charge ₦40 billion, bó wù wọ́n kó náà máa tàwọn èèyàn mọ́lé, the country is going down. Nigeria ti the final part of Nigeria ní gbogbo àjọ wa yìí. It is only when it will finally collapse ní everybody máa rí. But Nigeria ti wà níbi tí everybody ti rí pé, ah, ìlú yìí o, ah.
Àwọn tó ń rẹ́ wa jẹ dẹ̀ mọ̀ pé àwọn rẹ́ wa jẹ. Àwọn tó ń rẹ́ wa jẹ, wọ́n rò pé òmùgọ̀ ní gbogbo wa, àwọn máa máa rẹ́ wa jẹ. Kí la máa ṣe sí? À ní right, kò sí nǹkan kan tẹ́ lè ṣe. But one day, right yẹn máa wá. Right yẹn tó dẹ̀ ṣe máa wá yẹn ni pé a máa gbà á pẹ̀lú force, torí pé wọ́n ní fún wa. Tó bá wá rò pé ẹ lọ máa ṣe election, ó máa rectify problem Nigeria, ẹ bá ṣe election ní more than 3,000 years, kò lè rectify problem yẹn, because the indigenous people ni wá. In tó ń pè ní indigenous people ni pé àwa la nílẹ̀. That is the reason why tó ṣe ń pè ní indigenous. Indigenous, àwọn tí Elédùmarè fún nílẹ̀, olúkálukú ló fún. A lè máa lọ claim Indian, a lè claim Pakistan, a lè claim England. So ilẹ̀ tọ́dọ̀ tiwa nìkan la lè claim, and that is what we are fighting for. Àjàfúnlẹ̀ onílẹ̀, àfẹ́jálẹ̀, àfẹ́gbàlẹ̀ onílẹ̀. Ilẹ̀ tiwa là ń béèrè pé a fẹ́ padà síbílẹ̀ wa ṣe wá, and that is the only final solution. But tó bá ní àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, ẹnu iná la máa fi sọ ẹ̀. Tá a bá wá fẹnu sọ títí títí títí, tó o bá gbọ́, à lọ sí the final M1. Ẹ̀ tá a bá ti bọ́ sórí M1, ẹ̀ tá a bá ti wà lórí M1 ní motorway, ẹ̀ ó dìgbà tó bá dé the final point kó tó bọ́lẹ̀. Ìgbà náà máa béèrè pé ó ṣe exit ní Milton Keynes nígbà tí ó rí pé o lè exit ní Luton, kí ló dé tó ṣe exit? Wà ní no, Manchester ló ń lọ, ó máa gbedélẹ̀ ni. But for now, a ṣe ń ṣe kí ni? A ṣe ń prepare mind wa. Àbọ̀rọ̀ mòye yín, a ṣe ń prepare mind wa ni. A ì tí bẹ̀rẹ̀ show, a ì tí bẹ̀rẹ̀ movie. Gbogbo tá a ṣe ń ṣe láàrin Nàìjíríà yìí, nǹkan pè ní preambles, bí àṣà màmá mi kan lórí social media, a ní Koiki, preambles la ṣe ń ṣe, a ì tí wọnú sórí. Tó bá ti wọrí M1, ẹ kò sẹ́ni tó máa rí wọ bíbà bẹ́ẹ̀ dá kó reverse mọ́tò yẹn lórí M1, ó máa máa tẹ̀ lọ bẹ́ẹ̀ ni, especially àwa tá máa ń drive báyìí. Ẹ tó bá ti bọ́ sórí M25, ó ní exit, but M1 làwa máa lò torí M1 yẹn ló yá jù. Sọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo jágbajàgba tó ń sọ nínú Nàìjíríà, àwọn Boko Haram ń raise the flag, kò sẹ́ni kankan tó sọ̀rọ̀, gbogbo èèyàn dákẹ́. Bàbá tẹ̀ sọ pé àárí yẹn nínú protest tó ṣẹ̀ tán yìí, a rí i pé wọ́n raise Russian flag ní Kaduna, ní Kano, ní Sokoto. So àwọn òun ṣọmọ Nàìjíríà àbí bẹ́ẹ̀ kọ́? When the time comes, we shall. Kí ni Fẹlá sọ? Ẹ bá ń parí ẹ̀. Yorùbá Nation, no going back. Á pàdé nígbà tá a bá tún máa ṣe full broadcast. Eléyìí ló ń pè ní testy testy. Gbogbo owó tó wá ń sọ pé ẹ Yorùbá Nation wo lẹ fẹ́, ẹjọ́ lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, òmùgọ̀ nìyẹn. Òmùgọ̀, òmùgọ̀, òmùgọ̀ ní òmùgọ̀ tó jọmọ Yorùbá la máa béèrè pé n tá ń jà fún kò ń ṣẹ̀tọ́ wa. Òmùgọ̀, ẹni tó ní làákàyè. Tó bá ní làákàyè ni wàá mọ̀ pé èdè tí mò ń sọ yìí, èdè wa ni, èdè abínibí wa ni. English ò kì í ṣe language wa. Àwọn olórí burúkú British, mo kí àmì baálé ògíwá, ẹ má bínú pé mo lè máa dárúkọ torí I'm very pressed with time. So àwọn English ni wọ́n fún wa ní èdè òfò. Mo kí àwọn Koiki Media team. So English ló ní ká lọ máa sọ English. O tó bẹ́ẹ̀ kó lọ sí France, kó wá sọ fún ọmọ France pé kó máa sọ English. So bó ṣe jẹ́ nìyẹn. Koiki Media, bringing the world closer to your doorstep. And jù bẹ́ẹ̀ lọ. Bye for now. Mo kí gbogbo alẹ́ o, a tún máa pàdé later. Bye for now.